Ṣé bí mi ṣe wà yìí, ọmọ jẹ́jẹ́ ni mí. Mi ò dé láyà tán gba ọ̀tá sí.
Ọ̀tá báwo? Ọlọ́run ò ní jẹ́ ká rogun ọ̀tá. Tí mi ò bá nífẹ̀ẹ́, mi ò ní sọ fún ẹ pé mo nífẹ̀ẹ́ náà. Come on.
So ẹ fẹ́ sọ fún mi pé bí gbogbo Èkó ṣe tóbi tó yẹn, ẹ rí obìnrin kankan tó wù yín? Àbí ṣé bẹ́ẹ̀ náà mo wá rẹwà sí i?
Bẹ́ẹ̀ ló rẹwà sí. Kódà ẹwà ẹ pọ̀ ju nǹkan tí wọ́n fúnra rẹ̀ lè ṣàkíyèsí lọ. Nǹkan tí mo rí lára ẹ̀ ó pọ̀ ju nǹkan tí wọ́n fúnra rẹ̀ lérò lọ. You are my kind of girl. Jẹ́ ká kọ́ filẹ̀ bẹ́ẹ̀.
Ẹ jẹ́ n tètè máa lọ.
Come on.
Men supporting men ni mo fẹ́ sọ fún ọ. Sórí kó bá fẹ́ rú ẹ̀gbọ́n ni biggest boy náà máa ń perú yẹn ni. Ìwọ náà di biggest girl. Irú èmi náà mo di ọ̀rẹ́ biggest girl. Ìwọ náà.
N tí ọba kan bá lọ wọ́n ń dá sí.
Ẹ kàn sí Sídí, ẹ jẹ́ fún mi close up ọ̀bẹ.
Close.
Close up ìfọyín ìfọyín.
Ní aago 6 ìrọ̀lẹ́. Ah. Ẹ tí ìfi wáyé náà ẹ dé àárín gbogbo rẹ̀ sáà ń bùtì náà ni. Mo sọ bẹ́ẹ̀ ní nǹkan kan bùtì bẹ́ẹ̀ ti dé báyìí ọ́ bùtì wá ni. Ẹ tí ìfọdún táìmù yìí.